Alihamdulilayi, Àkàndé lé lọ́dún o. Alihamdulilayi, Àkàndé lé lọ́dún o. Ẹ bá ń pa Àkàndé o, kórìí rẹ̀ owó o. Abdulgafaru mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọlámilékan òkú ọjọ́ bí òní, àsọdúnmọ́dún ó ṣọ̀pọ̀ ẹ̀sìn nínú àlékún owó. Àìkú tí ṣe baálé ọ̀rọ̀ ni sísì lónìí ò ní ṣìnà nílé ayé. Mo ní tọrọ oníjà fi ọ́ tọrọ fáráyé. Àkàndé mọ́ gbọ́ dídùn ẹnu mi. Àbíkẹ́ Adé níporí rẹ̀ ń wò pé ọ́ síkú. Mo ní wọn ò pè ọ́ sárùn nílé ayé o. Ire lójú owó rí, ire lójú rẹ̀ ọmọ rí láṣẹ lẹ́dùnmọ̀rẹ́ ọba. Ọmọ abilédè sọ ìwà tààrà lé ọ̀yún. Ọmọ rírí onípẹ̀tẹ̀ tí máa sọ ọwọ́ mi. Ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ wọn àjọ bọ̀. Bọ́mọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ wọn àjọ mọ̀dọ̀. Bára wàtá bá bọ́ra sílẹ̀ wọn àjọ mọ tuntun nílé bàbá tó bí ọlọ́mọ. Ìlú tó bí báwọn ò léegun, wọn ò lóró. Mo ní wọn ò léegun nílé bàbá tó bí ọlọ́mọ. Ìkọ̀kọ̀ lóró bẹ́ẹ̀. Wọn olùlágbàjì kéwú ni wọ́n ké. Ṣàó lọ́tún, àmọ́ yóò lọ sí. Ọmọ akéwú gbẹ́rù o. Ọmọ wéríwérí, gàǹbàrí ni ọmọ wọ́rùn wọ̀rùn. Ọmọ wọ́rùn wọ̀rùn. Ọmọ òpòrò sọ, òpó gbàjà, òpó kọ̀rọ̀bìtì, òpó kọ̀rọ̀bìtì. Ọlámilékan o. Ẹ̀sọ́ mi yẹ tápá ọmọ afàmùsèlú. Ẹ̀sọ́ mi yẹ tápá ọmọ àfòwọ́rọ̀ dáná kúlíkúlí. Bí tápá bá kú, afárá oyin, òtútù òwú. Mèbó lóhun tán fi ń ṣe lé bàbá tẹ̀yìn. Òró ni wọ́n sin tápá lálẹ́lú ọ̀ya. Ọmọ àbí ńlẹ́sù. Ẹ bá ń wí fún kó mọ́ fewé òwúnú dí láéláé. Toríjọ́ abákú, aṣọ ni wọ́n fi ń sin ní. Òpó ló láṣọ, òpó ló láṣọ tí rọ́kọ̀ tẹ̀ gàngán òpó ló láṣọ. Happy birthday to you, Ọlámilékan Àkàndé Abdulgafar Accountant Akéwì.